Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Ìbáṣe pàkú láyé o.
Ababa Muhammadu, Ababa Muhammada, ọ̀kẹ́ mẹ́fà lẹ́gbàjì, àwọn bá kan láyé má. Taureta ti Musa, Injila ti Isa, Saburatu Dawuda, Al-Qur'ani Musella.
Ọ̀rọ̀ wa lónìí òun ni ìyàwó méjì. Ẹ̀yin obìnrin, ìyàwó méjì, kí Ọlọ́run tiẹ̀ sọ ń pa ẹ̀ gan, sọ́dà bí ọ̀dà? Ìyàwó méjì, sọ́dà àbí ọ̀dà? Kí Ọlọ́run sọ ń pa ẹ̀. Àwọn obìnrin tí ń wora wọn o. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
يا أيها الناس اتقوا ربكم. ما تقول يا أيها الناس، ما تقول بما يا أيها الناس اتقوا ربكم. أين يقول؟
يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة
وخلق منها زوجها.
وخلق منها زوجها.
وبث منهما رجالا كثيرا ونساء.
وبث منهما رجالا كثيرا ونساء.
رجالا كثيرا ونساء.
وبث منهما رجالا كثيرا ونساء. واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا.
صدق الله العظيم. Ọlọ́ni ya ayyuhan nasu, mọ́pẹ́ yín èèyàn.
اتقوا ربكم.
Ẹ páyà Ọlọ́run ọba yín o, ẹ bẹ̀rù Ọlọ́run ọba yín o. Gbogbo wa ní bá wí nìbá ká bẹ̀rù òun Ọlọ́run dáadáa. Ìwọ ọkọ bẹ̀rù Ọlọ́run, ìwọ ìyàwó bẹ̀rù Ọlọ́run, ọkọ bẹ̀rù Ọlọ́run lára ìyàwó, ìyàwó bẹ̀rù Ọlọ́run lára ọkọ, lára ẹbí ẹ. Ẹ̀rí.
يا أيها الناس اتقوا ربكم.
Ọlọ́run ọba wo mọ́ á ní ẹ bẹ̀rù Ọlọ́run wo ni?
الذي خلقكم من نفس واحدة.
Ọlọ́run tó dá yín, ẹ̀rí, ọba tó dá yín min nafsin, lára ẹ̀mí kan, min nafsin wahida, lára ẹ̀mí kan ṣoṣo. Ẹ wo gbogbo wa yìí, ọmọ ìyá kan náà ni wa. Wa in yakun lakum fi asli sharafun yufakhiruna bihi Fatinu wal ma'u.
وليكن شرف.
Farabalẹ̀ afáyàyà ìwọ wí.
في أصل شرف.
Ní sòrè àtàfà kó tètè ọpọlọ rẹ̀ ò tètè tètè grab nǹkan.
يفخرون به فالطين والماء.
Ọ̀yá yà bàbà. Wa in yakun lahum fi asli sharafun yubakhiruna bihi fatinu wal ma'u. Fáàrí tó bá ṣe jẹ́ sọ tó ti ṣe báàrí wọn.
وإن يكن لهم في أصل شرف.
Bí bá mú ọgbọ́n fẹ́ ṣe fáàrí ọfẹ́ ṣèyànrà.
يفخرون به فالطين والماء. يفخرون به فالطين والماء.
Wa in yakun lahum fi asli sharafun. Ẹ bá fẹ́ fi ìpìlẹ̀ yín ṣe fáàrí pé ibi ọ̀gá wọn ti bí wa. Yufakhiruna bihi, ibi ò ti ń bọ̀ lára ẹni tó ti jáde, ọfẹ́ ṣe fáàrí nù ni, ọfẹ́ yẹn, ọfẹ́ ṣe gbogbo ẹ̀. Bàbá wa fẹ́ ṣe yẹn rẹ̀ láti ọfẹ́ ṣe fáàrí, ọmọ tó wà fi ṣe fáàrí. Fatinu wal ma'u.
يفخرون به فالطين والماء.
Nítorí ṣe fáàrí ọmọ fatinu òun náà lẹ́rọ̀ fọ̀ máa ṣe fáàrí pé èmi ọmọ ẹ̀rọ̀ fọ̀. Wàdí máa ń èmi ọmọ omi lọ́gbọ́lọ́gbọ́, omi tí o gbọ́dọ̀ ta sí wa láà, omi òórùn bẹ́ẹ̀ láti jáde. Àtọlówó, àtọlọ́lá, àtàlágbára, àtọ̀lẹ, àtàfà, àtọmọakéwù.
يفخرون به فالطين والماء. يفخرون به فالطين والماء.
Níta fi ṣe báàrí nù ni ẹ wá wo bí a wá ti ń bọ̀ tí Al-Qur'ani wá wí ni. Alladhi khalaqakum min nafsin wahida wa khalaqa minha zawjaha.
يا أيها الناس اتقوا ربكم.
Ẹ bá wa ké ni ẹ̀yin tẹ́ bá máa ké.
الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا.
Èmi Ọlọ́run tí mo dá yín lára ẹ̀mí kan ṣoṣo, mo wá dá lára ẹ̀mí ni zawjaha, ìyàwó ẹ̀.
وخلق منها زوجها.
A lè parí ọ̀rọ̀ yìí lé ní. Wa khalaqa minha zawjaha, mo wá dá ìyàwó rẹ̀ fún látara rẹ̀ níbi ń jásí pé ọkọ tọ́bájọ́ kọ gidi òun ni bàbá ìyàwó ẹ̀. Ẹ̀ ń jẹ́mọ́ ẹ̀rí báwọn ọkọ tọ́bájọ́ kọ rẹ̀, ọkọ tọ́bájọ́ kọ gidi tọ́jọ́ kọ rẹ̀ tọ́jọ́ mọ́lúwàbí ọkọ òun ni bàbá ìyàwó ẹ̀. Wa khalaqa minha zawjaha, mo dá ìyàwó bá nẹ́bí Ádámà, inú ara nẹ́bí Ádámà ni mo ti dá ìyàwó.
وخلق منها زوجها.
Ibo la ti wá darí àwa ńgbà tá a dá àwa wù Hawa, ńgbà tá a dá yàrá wa, àwa dá bí egun tó wọ̀ yìí níbi tòkè ní ẹ̀rí níbi egun rí tẹ̀gbẹ́ òsì, egun wàǹwà tẹ̀gbẹ́ òsì ńbẹ̀ láti dá egun ò ní wọ́. Ẹ dákun ẹ̀yin obìnrin lọ́jọ́rọ̀ yẹn owó díẹ̀. Àkọ́kọ́ ẹ̀ pé rárá, ẹ̀ lé lóṣù kan àfi kẹ́ pé n ò ní run.
Ẹ lè lóṣù kan pé àfikẹ́ pé wọ́n láwẹ̀. Ẹ Ọlọ́run lọ́mọ yẹ àwẹ̀ tẹ́ ẹ jẹ́ ẹlòmíì ọ̀sán mọ́ ó di sàárè.
يا أيها الناس اتقوا ربكم.
Àbá yàrá kò máa ń ké dáadáa.
يا أيها الناس اتقوا ربكم.
يا أيها الناس اتقوا ربكم.
Ẹ báyọ̀ Ọlọ́run ọba yín o, àtàfà àti nsọ àtẹ̀yìn tẹ́ ń gbọ́. Alladhi khalaqakum, Ọlọ́run tó dá yín.
من نفس واحدة.
Látàrí ẹ̀mí kan ṣoṣo òun lànà bíi Ádámà. Wa khalaqa.
وخلق منها زوجها.
Mo sì dáyàwó rẹ̀ fún nígbà táwọn adáyàwó ẹ pé wọ́n lànà bíi Ádámà wa ó ti sùn.
لما نزل آدم من المنبر جلس بين الملائكة.
Ànábì Ádámà ṣe tán, ó jòkó láàrin àwọn màláíkà.
فنام نومة.
Ọwọ́ ẹ̀rí oorun wa gbé lọ, ó sùn ní sùnsùn kan.
فلما انتبه من نومه.
Ń gbádùn ẹ̀ báwọn. Falamma intaba min nawmi, ńgbà ó sùn, ńgbà wa kéèyàn ó sùn lọ dáadáa, ọwọ́ tají látara Ànábì Ádámà tají bí irun tó sùn ni.
فرأى جلست في رأسه.
Ń gbọ́.
فلما انتبه رأى جلست في رأسه.
Nígbà tó Ànábì Ádámà tají, ọ̀yájú báyìí, nígbà tí ó wò gbèrí ẹ̀, òun nìkan ní tí ń bẹ nínú ọgbà àlìjánnà rí láyé, kò lẹ́nì kankan, òun nìkan ní bẹ nínú ọgbà àlìjánnà. Ọlọ́run sì fi rọrùn sí fún.
Allah.
Àmọ́ gbàtọ́ Ọlọ́run wá rí i pé ń gbọ́ àyàn, kọ̀rẹ́ ni máa bá sọ̀rọ̀, kọ̀rẹ́ ni máa bá nàjú. Ìwọ ọkọ tó ọba máa báyàwó rẹ̀ nàjú, èso ọkọ rẹ̀ ẹ jòkó bẹ́ẹ̀ bá sáwàdà sáwàdà, ìwọ náà má yìí pé ẹ lápẹ̀ ẹ wọlé, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, ọkàn wọ́n wà lára yín. Ẹ tètè máa dé o.
فلما انتبه هوا جلست في رأسه.
Àníbi àdámọ̀ rí pé ó jòkó ìtají tí ọ̀tají ó rí tí ó rí obìnrin.
فقال من أنت؟
Máa báyàwó rẹ̀ najú, àìrẹ́ni bá najú kọ́ máa gbọ́ ayọ̀. Ọlọ́run fi wá dá ìyàwó gbọ́ ẹ̀kọ́ rẹ̀ nìkan tí máa bá sọ̀rọ̀.
Allah.
Máa bá ìyàwó rẹ̀ ṣe fàájì mọ̀mọ́ létí kankan kan gbùngbùn gbọ́n tí ń bẹ́ wọn ní bẹ́ẹ̀ nù léwu àwọn ìdọ́dọ̀ ẹ̀ nǹkan dáná fún un. Tí sọkọ rí nu báyàwó rẹ̀ najú, èyí tó ọmọ mu kùn náà ìbá sọmọ bíi márùn ló mú ìbá sọmọ dàgbé tiẹ̀ mọ́ rẹ̀ pèsè Ọlọ́run ní mo fọwọ́ sí.
فلما انتبه رأواه جلست في رأسه.
Ó ti kù palaha àwọn náà, Ọlọ́run ní máa fi ṣeré, mo fọwọ́ sí, mo bínú rárá. Tẹni ẹlẹ́ni lọ gbọ́dọ̀ gbá mú, bàbá gbá tẹni ẹlẹ́ni mú, wọ́n ti ń kọ́ ọ lẹ̀ kó ṣe sì ná láyé.
فلما انتبه
Nígbà alẹ́ bí Adamu tají, ọ̀tají lójú ohun ẹ̀, ó rí ìyá ńlá wa Hawa, ó rí gbèrè ẹ̀ lọ wá rí kí ló wí?
فقال من أنت؟
Anabi Adamu wà ṣọ́ọ̀kì. Ntọ́ kọ́kọ́ bí léèrè ni pé ta ni ọ́, torí kò rẹ́ nìkan rí mẹ́wọ́n láyé, òun nìkan rí bẹ́ẹ̀ ní wàlìjẹ́ náà.
قالت أنا المرأة.
Ìyá ńlá wa sọ fún pé obìnrin ni mí, àná obìnrin ni mí.
وما اسمك؟ وما اسمك؟
Àwọn èèyàn ń wò ó.
أكرمك الله. وما اسمك؟
Ànábì Adamu wa kọjú ọkọjú sómi. Sẹ́ẹ̀rí bọ́bá ti bá ànábì Adamu rọra ṣe sùúrù ńgbà ọ̀tá jí ni tóun náà wò báyìí tí ò wò. Àbá máa ṣe fáàrí sáwọn obìnrin.
Allah.
Àwọn ni wọ́n mọ̀ pé wá, àwọn náà wọ́n kọ́ ìdandan àfi káwọn kú sí wa lọ́rùn. Àmọ́ ànábì Adama ọ yára púpọ̀, rírí tó rí báyìí ó wù ní pé mani àǹtí, Ta ni ọ mọ wà wọ́n yẹn wa náà, ọmọ tí wọ́n pàdé lórí Facebook tó fẹ́ wá lọ, yóò rí sókòtò náà, yóò lọ ya, yóò lọ yóò tó wá sí i, yóò tó wá wà bẹ́ẹ̀ kalẹ̀ máa ṣe yóò wá dúró kalẹ̀. Aa, mo kọjá lánàá náà, ṣùgbọ́n mi ò rí ẹ. Aa, ó mọ̀ náà ẹ pé ní ẹ amọ̀tọ̀ wọn máa wò wá pé ẹ dákun, ẹ sọ tẹ́ ẹ bá sọ, obìnrin tí mo fi ti ń lọ.
من أنت؟
Ta ni ọ rí ìwọ obìnrin yìí?
قالت أنا حواء.
Bàbá wa, ẹ kó mẹ́rin, ẹ má bọ̀ ní, ẹ má bọ̀. Ẹ àwọn ní fẹ́ràn làjẹ́ bàtà láyé, la ilaha illallah. Ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ jẹ́ wọn, ẹ má bọ̀ wá. Ee, ẹgbẹ̀yìn kámẹ́rà wọn o ṣeun, torí kámẹ́rà ló fi ní ẹgbàá bẹ̀ wọn. Ẹ jókòó wájú la dá báyìí máa dàlá.
من أنت؟
Anabi Adamu ní ta ni ọ́?
قالت أنا المرأة.
Ìyá ńlá wa Àwa wù ní obìnrin ni mí.
وما اسمك؟
Wà má sùnmùkì.
وما اسمك؟
Wọ́n ní wà má sùnmùkì òróhùn lò.
وما اسمك؟
Tẹ̀lé wa yìí náà.
أكرمك الله.
Kí wàá ló kọ̀ rẹ ti jẹ́ òó ti jẹ́?
قالت أنا حواء.
Ọ̀yá yìí kálá ana Hawa, èmi ana Hawa, Hawa ló kọ̀ mí jẹ́. Ìyá ńlá wa tó bí gbogbo wa sáyé, Hawa wù ní jẹ́. Máa bọ̀ bá àgẹ́dọ̀ sí, máa bọ̀ wájú ní ẹ tètè máa dé o, kẹ́ ẹ tètè máa dé. Ṣé ìbá ti pa wà ní àwọn ọmọ ní fẹ́ yà wọ́n pé kí ló ní ẹ jókòó fi jẹ́ wa, ẹ jókòó wájú àwọn ẹ bá ti lóhùn ń bọ̀ wá báyìí, irú àyà yín ẹ báyìí sẹ́ ẹ mọ̀ tí lọ ta ni.
فقالت أنا حواء.
Ẹ yòówó ń sí Ọlọ́run.
صلى الله عليه وسلم.
Kọ́lá tí ana Hawa, ìyá ńlá wa wá ń sọ bá nàbí Adama yìí pé èmi ní Hawa. Irú ìjà yìí náà máa bẹ̀rẹ̀ ní pé ọmọ àpẹẹrẹ ẹ̀fẹ́ kí lórúkọ ẹ̀ náà gbọ́dọ̀ ń wá fẹ́ ju gbogbo nǹkan sáyé kọ̀ wá sí ìjọ kí lórúkọ ẹ̀ mọ́ fún mi ní nọ́mbà. Ẹlòmíín mọ̀ sí díẹ̀ dá yà ní tẹ ìjọba tẹ nọ́mbà ẹ̀ sójú ẹ̀ ó ń sì ná. Ẹ jọjọ flash ẹ jọ flash ni. Ẹlòmíín burú tí ọ̀dà bí ọ̀rọ̀ sí náà yìí àní ó fóònù mi tí mo mú nu mọ́tò báyìí jọ 080 nọ́mbà rẹ̀ ní pè fún o, jọ flash ẹ irọ́ nígbà o. Àwọn ọmọ náà omi ti wá gbẹ́nu wọn àní à kí n flash mo mọ̀ yín rí tẹ́lẹ̀ ni ẹ̀rí kan ló dáhùn. Anabi Adama kò sí wàhálà, ó ní kí ló kọ rẹ? Ìyá ńlá wa dá ló ń pè ó kọ mi ní Hawa.
فقال آدم لما خلقت؟
Anabi Adama wa dá lóhùn ní èé ṣe kí lọ́lọ́hùn, kí ló dé tọ́lọ́hùn fi dá ọ sí, torí kí lọ́lọ́hùn fi dá ọ?
فقالت لأجلك.
Ìyá ńlá wa Hawa wò sí dá lóhùn pé torí rẹ náà lọ́lọ́hùn fi dá mi sí.
لأسكن إليها وأسكن إليها.
Dákun bá tún bẹ̀ ń wí.
لأسكن إليها وأسكن إليه.
Ọ́ nítorí fi dá mi sí yìí náà ni pé ká lè jọba àwọn gbé kọ́kàn wọlé bàbá balẹ̀ bàbá wòra wa báyìí lọ́lọ́run fi dá mi sí yìí.
فقال الله تعالى لآدم
Ìfẹ́ ká ló ń bẹ̀ ń pọ̀ jù ní ó tó ń bẹ̀ ní.
احفظي فرجك.
La ilaha illallah. Ọlọ́run wá ní ìwà Ádámà, ìwà Ádámà kò sọ abẹ́ rẹ dáadáa o.
لأنه أمانة.
Torí pé abẹ́ tí gbogbo wa gbé kì í àmánà, àmánà ni o. Ẹ dákun, ọ̀nà ìwòlá fẹ́ gbà wájú ọlọ́jọ́ àlùkìyámà tí ọba ṣàánú wa báyìí? Àbíyàn mọ́ gbọ́ bá ọ̀nà ìwòlá fẹ́ gbà wájú Ọlọ́run tí ọba ṣàánú wa báyìí? Ọlọ́run sọ fún ànábì Ádámà pé abẹ́ rẹ dọwọ́ rẹ o, torí pé abẹ́ rẹ ni àmánà ni, bàbá fi sọ́dọ̀ ni.
ذنوبي إن فكرت فيها كثيرة ورحمة ربي من ذنوبي أوسع.
Zunubi ibakadu fiya kathiratun.
ذنوبي فكرت فيها كثيرة.
Àmọ́ wa rahmatu rabbi min sunubiya awsa.
ورحمة ربي من ذنوبي أوسع.
Ẹ̀yin ẹ̀jẹ̀ yín bẹ́ẹ̀.
ورحمة ربي من ذنوبي أوسع.
Abáni sunubi, ẹ̀ṣẹ̀ mi, ẹ̀ṣẹ̀ mi, ẹ̀ṣẹ̀ mi, nfakaritu fiha kathiratun. Ó ní mi bá jókòó tí n bá ronú pa ẹ̀ṣẹ̀ tí mo ti ṣe Ọlọ́run báyìí, kathira kathira, ah, ọmọ pọ̀kọ̀ mọ̀ sí ká.
ذنوبي إن فكرت فيها كثيرة.
Àdàbí àbáyà yà dùn gan o.
ورحمة ربي من ذنوبي أوسع. ورحمة ربي من ذنوبي أوسع.
Bàbá wa alága àjòkó Buhari Foundation.
Masha Allah.
Àáfàá ní sọ̀rọ̀ rìbá onísọ̀nù bí ẹsẹ̀ mi, ìrìn mi, ìwà mi, àlọ́ mi, àbọ̀ mi, àníyàn mi, nfakaritu fiha kathiratun. Ó ní mi bá rò nípa rẹ̀ báyìí bí ò ti dáa tó ọlọ́pọ̀ pọ̀ jù.
ذنوبي إن فكرت فيها كثيرة.
Àmọ́ wa rahmatu rabbi min dhunubi awsa'u.
ورحمة ربي من ذنوبي أوسع.
Ọlọ́mọ wa rahmatu rabbi, àmọ́ àánú Ọlọ́run ọba mi, ọba tẹ́ ẹ̀ wò ni ó sọ̀rọ̀ gbèjà làbá fẹ́ wí ni. Wa rahmatu rabbi, àánú Ọlọ́run ọba mi, kí Ọlọ́run ọba mi ni. Min dhunubi awsa'u.
ورحمة ربي من ذنوبي أوسع.
Abáni o, àánú Ọlọ́run ọba mi, ah, nínú ẹ̀ṣẹ̀ mi tẹ́mi ń ṣẹ̀ tí mo lọ́gbọ̀ yìí, àwòsàn, àánú Ọlọ́run ọba mi gbà yìí.
ذنبي إليك عظيم وأنت أعظم منه.
Tọ́.
فخذ بحقك أولى فاصفى بعلمك عنه. إن لم أكن في فعلي من الكرام فكن. إن لم أكن في فعلي من الكرام فكن.
Abátúndé bí alẹ́sẹ̀ mi sẹ́ ẹ̀ṣẹ̀ mi.
ذنبي إليك عظيم.
Ẹ̀ṣẹ̀ mi lọ́dọ̀ wọ Ọlọ́run tí mo ṣẹ̀ sí wọ Ọlọ́run. Bíi tí mo lágbára, bíi tí mo ní nǹkan kan tí mo èrò gbogbo ẹ̀dànù lọ́dọ̀ wọ Ọlọ́run ni. Owó yẹn tó ń ba tiwọn jẹ́, àgànbẹ̀ ń tẹ̀sùbá ni wọ́n. Gbogbo tẹ̀sùbá tiwọn tí wọ́n fi lọ ayé tán, tẹ̀sùbá wọn ba tiẹ̀ jẹ́ ní la ilaha illallah. Tẹ̀sùbá ọ yàgbẹ́ sẹ́yìn ó sì yà ni làwọn fàyè fà. Tẹ̀sùbá ilé ni ò ní kọ́ tẹ̀ wọlé sùn. Irú tẹ̀sùbá bẹ́ẹ̀ làwọn ní gbogbo orun wọn ti lọ. Àní tá a sọ nípa wọn tá a yọ pé Ọlọ́run kọ́ bá wa fèrè jìn gbogbo wọn, wọn ọmọ ń jọ náà.
ذنبي إليك عظيم.
Làbá wa ń wí onísẹ̀mbí onítẹ̀yìn máa kọ́ tí fọwọ́ mẹ́rin ni sẹ̀mbí ilé ká abẹ́mẹ̀tún ẹsẹ̀ mi lọ́dọ̀ wọ Ọlọ́run àti ìmọ̀tún ọmọ tóbi gan.
وأنت أعظم منه.
Àmọ́ wọ Ọlọ́run bẹ́sẹ̀ mi ti wá tóbi lọ́dọ̀ rẹ tó ní wà á ń tẹ àásọ àmúmi ni ìwọ Ọlọ́run wá tóbi dẹ̀sẹ̀ mi lọ.
فخذ بحقك أولى فاصفى بعلمك عنه إن لم أكن في فعلي من الكرام فكنه إن لم أكن في فعلي من الكرام فكنه.
Àfa àyàrá mọ̀jà ayé àgbọ̀ládé.
Akramakallah àti náà dùn.
Ẹ̀yin tẹ́ ẹsẹ̀ ń dé ní tá à ń sọ ni pé ìyàwó méjì sọ́dà àbí ọ̀dà, mẹ́ta mẹ́rin sọ́dà àbí ọ̀dà. Ní tá à ń bá lọ́rọ́ tẹ̀ fi dé ni.
أدام الله حياتكم.
Àṣé obìnrin tọkọ rẹ̀ bá fẹ́ níyàwó lé tí wọ́n fẹ́ wà láyì á ṣe 25. Ẹ bọ̀ Kò ní ìmánì ni.
Allah.
Ìmánì rẹ ò pé kò tó nǹkan ni. Ọ̀ ìmánì ò tó nǹkan lára rẹ, ẹ̀sìn Ọlọ́run ò dùn ọ́ la. Lóòótọ́ ó jò owó àmọ́ kì í ṣe irú yìí ni. Ọ obìnrin kan ọkọ rẹ̀ fẹ́ fẹ́ yàwó ni.
Akramakallah.
Kọ̀ wá kọ̀ sọ́fọ́kọ rẹ̀ pé ẹ gbọ́dọ̀ bẹ́ẹ̀. Wàláhì tẹ́ bá fẹ́ wọlé mi síbà ó ṣe. Àdá tóun tiẹ̀ ń rí owó fún wa tẹ́ẹ̀ tẹ́lẹ̀ ń ó sìn ọ́ débèbè kò ní rí kọ́bọ̀ fún wa mọ́ àwò. Gbogbo mọ́tò tó níwọ̀n lọ́ọ́ tà kí làwọn ọmọ rẹ̀ ó wá jogún. Bọ́bá ta gbogbo ẹ̀ kí làwọn ọmọ rẹ̀ ó jogún. Wọ́n ba tiẹ̀ jẹ́ ọgbọ̀ bọ́ba ba tiẹ̀ jẹ́ ńkọ́ àwọn ọmọ rẹ̀ ó ti ba tiwọn jẹ́. Ó ní sùúrù ní ìmọ̀ni Ọlọ́run ojú ẹ̀jẹ̀ àbá àtọ́ afẹ́fẹ́ yàwó.
Akramakallah.
Ìyàwó lè rẹ̀ wá, ìyàwó lè rẹ̀ ọ̀sọ́ gbogbo dédé dédé wọn.
Kọ̀tara.
Ìyàwó wa ní àbá wa ní kádàrá ìrẹ̀lẹ̀ àsìná à kúlnà lè zawjiha hasadan wasuran innahu ladami. Mọ́lọ́bẹ̀ mọ́lọ́bẹ̀ mo fi jẹ́rìí ọ̀rọ̀ ni. Ó ní kádàrá ìrẹ̀lẹ̀ àsìná à kúlnà lè zawjiha hasadan wasuran innahu ladami. Ọlọ́dà gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ fẹ́ yàwó ngbọ̀ wá fẹ́ yàwó ọwọ́ sọ fún yàwó ẹgbẹ́ àdíjà lẹ́kejì o, mo fẹ́ fẹ́ mo ìdí fẹ́ náà mo ní kí n sọ fún ọ kọ̀ wá sọ ìyàwó ọjà pé àá níjọ̀lẹ̀ tí arún wọ́n ti máa jẹ́ àá pọ́nkán ọkàn lọ́dọ̀ ya kọ́ rẹ̀ ní alájà ẹ mọ̀ sí ìyàwó tó fẹ́ ìyá ń gbọ́dọ̀ ní ó sàánú wa wọn ò kúkú bá kiri kí wọn bá jáde yẹn ti gbéra wọn dé náà nù. Àwọn ìyá wa ọlọ́mọ sọ àwọn tó ń bẹ nù àwọn tó ń bẹ láyé ọlọ́mọ bá ti dáadáa fún wa.
Àmín.
Àwọn tó ti kú ọlọ́mọ bá fèrè yìn wọn.
Àmín.
Wọ́n mọ kíní wọn ṣe tí ọ̀dà gbogbo ẹ̀ wọ́n ti mọ ó. Wọ́n wá sọ aláyè ẹ̀ sọ̀rọ̀ ìyàwó ni wọ́n fẹ́ múrí ẹ̀ wá lẹ́nu sọ aláyè ó ti la ọmọ sọ̀lẹ̀ aláṣẹ ìyàwó ọkọ̀ máa wù wọ́n kí la dé. Ẹ bá sọ sàlátù kan wọ́n ṣàdúrà fún gbogbo àwọn tó wọ́n ṣàdúrà fáwọn ẹbí tiẹ̀ náà yọ sá máa ṣe àmì àmì tí ń ṣe wọ́n kàn sáàmì ni kí ni tó ṣẹlẹ̀ gan-an níbi ọkàn rẹ̀ wà nù. Tọ́ alájọ wa pé alájọ ẹ sọ̀rọ̀ káyọ̀ tí máa lọ. Tọ́ wàláhì ọkọ̀ náà bẹ̀rẹ̀ lórí ìjòkó wàláhì kùsùmù gbogbo tó bí fún wa àti tó tún bí gbogbo ò ní sẹ́rù ọlá àyà tó tiẹ̀ bá wa jẹ yọ máa wo wọ́n máa wòra wọn ọkọ ò ní wọ̀dù ẹ̀ rárá.
Akramakallah.
Ọkọ máa wò báyìí ọlá àyà tó bá wa jẹ wọ́n wà ní sórí èyí bíi wọn ò ní bí wọn ò ní bí nǹkan wọn ò ní bú o èyí bíi ọ̀rọ̀ tiẹ̀ ṣèṣìn. Ẹ Yorùbá ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Jẹ́jẹ́ lájọ́gbọ́n nulẹ̀ kéèyàn ó yó tán kó sì máa lọ wá bẹ́kùnbẹ́kùn lọ́ba dé ó gbé nǹkan ọ̀hún lẹ́yìn báyìí. Èmi ò mọ ndẹ́yìn tí ẹ tí ó tó ọmọ ni àwọn ìyá láàyè ilẹ̀ ọmọ ni kí ló ń wá lára ẹ̀ tí ó sì lára eléyìí sẹ́ni pé wọ́n ti ń tu díẹ̀ díẹ̀ nù kí ló ń wá lára ẹ̀ tí ó sì lára eléyìí bí ẹni yẹn bá pẹ́ ẹ obìnrin wà pé tọ́ bó ti gbé dénú àwa tiẹ̀ ti ń fara ya pé láyé bàbá rẹ pé kò ní ṣẹlẹ̀ bàbá ní ó ti lóyún oṣù 3. Làwa sọ fún ọ àwọn ọmọ sí kan o bó ti gbé délẹ̀ ní èso lọ́hùn-ún bọ́ ọ bá ní ọgbà bọ́ ọ bá wà lọ́gbà akún ọ ṣé yá àkún ọgbà yìí? Ṣé yá àkún ọgbà torí pé bàbá ọkọ rẹ̀ bàbá tó wá wọn wá tó wá sọ̀rọ̀ yìí mẹ́rin làwọn ní. Ìyá tó tẹ̀lé wá ti ń gbé kínní kí lórí lára ẹ̀ òun lẹ́lẹ́kẹta yàwó. Wọ́n sì fẹ́ kan lóhùn náà wọ́n fi gbé mẹ́rin kí lè obìnrin máa ó sì bá wọn lójú kan náà bẹ́ẹ̀. Àwọn àgbàlagbà wà fọgbọ́n yẹn bí ẹ̀ bá wọn. Àfa yìí ìyàwó tiẹ̀ wá gbẹ ọjọ́ kan wọ́n wọlé náà gbogbo ẹ̀ ti yẹn wọ́n ti ṣe ìyàwó wọ́n ti sọ pé wọ́n ti ṣe ìyàwó wọ́n ti pẹ́ tọ̀ wọ́n ti fi fún un.
Ọwọ́ àjòkó nulẹ̀ làfà wá ní. Kádàrá ìrẹ̀lẹ̀ àsùnà à kúlínà lè záwùjẹ́ ha asàlẹ̀ wàdúrà ẹ̀ńdàkùn ládàmí. Ọwọ́ wọlé lọ́wọ́ bọ́ pẹ́ ẹ tọ ẹ jẹun márùn náà mo ní wá kó tọ mo sì ní sọ fún yín. Gbẹ pé yẹn ń jowú o, ọmọ tí ẹwí òun kì í tiẹ̀ mọ̀ pé òun ni ìmọ̀ pàdé jẹ́ adé sáré lẹ́yìn tó dé láti Èkó. À tẹ bá rí tí wọ́n sọ ń parí àwọn kan tiẹ̀ ló lè ní, wọ́n ló lè ní, wọ́n tún wá ní kọ̀kọ̀ kò sí tọkọ̀ kọ̀kọ̀ tẹ nìkan. Àjòkó ń ta ń jò ní tó dé láti Èkó àtàgbọ́ kọ̀kọ̀ tẹ nìkan kàkiri àtúnjẹ bá wọn. Ọmọ tó dé láti Èkó pé gbogbo kálukú ìsá kìnínní náà ṣe kìnínní náà wọ́n wá sá wọn ka irọ́ ẹ wọ̀nà tọ́lọ̀ gbé tiẹ̀ gbà owó ọjà. Ẹ máa wo àwọn obìnrin o.
Allah.
Wọ́n èyí fẹ́ kí èèyàn fẹ́ lé àwọn ọkùnrin tìsín náà wá sán lérí ọba yìí báwọn ti ń mú kinní wọn lọ mọ́ bá lọ́ọ́ fẹ́ ọlọ́mọdé ọmọ wo sí léyà.
Àmín.
Tó bá lu eléyìí tó gbà tó gbé ẹ̀yẹ kàǹgbà tẹ́yìn òun lọ nígbà tí ọba ìtọ́tún la yóò tún gbé mi wálé. Omi yóò sì tún tẹ̀lé wálé bàbá tún nà yíwùn náà tó bá yóò tún gbé mi wálé. Irú ẹ̀ ń bẹ lọ́dọ̀, irú ẹ̀ ń bẹ ní ilé kálukú àdúgbò kálukú tá à ń rí wọn. Àwọn ọmọ tó sì dáa yìí náà ni wọ́n sì ń tẹ̀lé wọn káàkiri. Kí ló fà á? Kò sọ́kọ ni.
Allah.
Ìyàwó méjì wá dáa bí ọ̀dà mọ́fìlà àlè sọ́túnálẹ̀. Àyà yìí náà látún tírìtì ní
jọ́mẹ́jọ insha Allah.
Ẹ wàá gbọ́ gbọ́ lẹ́sìn fẹ́yàwó méjì dáa bí ọ̀dà torí ìwọ tó ń bá fi ń gbé ìyàwó wèjì tayọ 20 ọdún nísìnyí ó bá lọ fẹ́ mi. Ó tún dúpẹ́ tiẹ̀ pé tiẹ̀ ò tí tayọ 20 ọdún tiẹ̀ kọjá. Àní wọ́n fẹ́ ẹlòmíì wọ́n ṣe ìyàwó wọ́n ṣe gbogbo ẹ̀tọ́ lárinrin kèépé ọdún kan ọkọ tó fi mí lé ni. Ebe èèyàn lẹ́nu tó fún yàn méjì lóyún papọ̀ èyí sì ń pé wọ́n fẹ́ wọn ni. Ẹ̀ ń jẹ̀mọ́ èèyàn ló fún yàn méjì lóyún papọ̀ èyí sì ń pé wọ́n fẹ́ wọn ni. Ìyáálé ní a ẹ mọ̀ gbà mí èèyàn méjì ó ní hin. Àmọ́gbà tí ìwà àyàwó ìwà àyálé ọ̀dánulé ìyàkọ́ sáré fòfó de ni kéde bí bàbá rẹ̀ dé èmi lẹ́lẹ́kẹrin àmọ́ pé ẹlẹ́ha ní Ṣàngó òun lẹ́lẹ́karùn àmọ́ bàbá wọn ò gbé yìí ń wálé. Bàtúlì aláṣọ ní Ṣàngó lẹ́lẹ́kẹfà wa àmọ́ bàbá wọn ò gbé yìí ń wálé kéde bí bàbá rẹ̀ dé mẹ́ta mẹ́ta náà ní ìwọ ẹ̀ tí ọba dúró kó dúró ní èyí tí ọba sì dúró kó máa lọ.
Ẹ má pa mí lọ́mọ.
Àmọ́ bóbìnrin bá dànù lé aláyì àwọn ẹbí òfun yà ni ó ní gbé wálé o lọ́ọ́ fi ìjọba rẹ̀ àwògbé mọ́fẹ́ yà o kọ́ya kìí ṣe pé yọ máa dà mọ́ ọmọ yìí lọ́ọ́ rẹ̀ ti lé fún ni obìnrin wọn dáa nù. Àmọ́ tí ọba dáa yàrá mẹ́mẹ́ níbi kan wọ́n máa gbé márùn làwọn náà lọ́dẹ̀ rẹ̀ bàbá rẹ̀ yàrá gbogbo wa ojú kan náà láti jẹun ẹ sì má pa á.
Ojú ọ̀run tẹ̀ yẹ fò.
Ẹ má pa á o wọ́n máa ké ọlọ́run wà sí báyìí.
Allah.
Yọ máa wọ àwọn ìyá ọkọ wọn ti ń dàrú bẹ́ẹ̀ ni bọ́ọ̀ bá ti ń bọmọ ọlọ́mọ nínú jẹ́ ìwọ ìyá akọ má retí lẹ́tà dùn lọ́dọ̀ ọmọ tiẹ̀ náà ti ń bẹ lé ọkọ.
Allahu akbar.
Má retí lẹ́tà dùn tó ọ̀dọ́ mọ̀ ní ó fọkànbalẹ̀ tó ọmọ wa ń pè wàláhì wàláhì mo gbádùn ọkọ mi, ọkọ mi sì gbádùn mi alájà náà làdánwò wa mo gbégbá wọn mọ̀ gbé àwọn ìyá kan sì ń gbé bẹ́ẹ̀ lóòótọ́ wọ́n fòkùn fún lọ́rùn èmi mo bí kò fóun lòún bí. Afáyàyà.
Qala ba'dul ulama.
Ẹsẹ̀ bẹ́ẹ̀ ti farabalẹ̀ wọn. Apá kan náà àwọn àlùfáà wọn wá sọ̀rọ̀ báyìí.
Inna ta'adduda zawjati.
Dájúdájú ká fẹ́yàwó tó pọ̀.
Laysat biwajibati.
Kìí sọ̀rọ̀ àyàn, kìí ṣe dandan.
Illa bishurutin wa darurati.
Àyàfi ẹ̀rí pẹ̀lú májẹ̀mú àti làlúrí.
Minha.
Nínú àwọn làlúrí.
Ka'an takuna zawjatu al-ula maridatu.
Ẹ̀rí báwo? Gẹ́gẹ́ bíi pé ìyàwó alákọ̀ọ́kọ́ tá a ní lé Mọ̀rídà ń ṣàìsàn púpọ̀.
أو لا.
Bẹ́ẹ̀ bá lọ general lónìí o, tọ́nà bá tún ní wọ́n ti fi ilẹ̀, wọ́n ti discharge ẹ̀dẹ̀ tó wálé nígbà tí ìgbà tó kọ́sẹ̀ 2 ẹ̀ ti tún lọ ọ̀hún, ń máa ń ṣàìsàn púpọ̀. Ọkọ ò gbádùn ẹ̀, kò sì tọ́ wọ́n ti gbé ẹ má jẹ́ ó tí ì lóyún o, má sùn mọ́ o. Ọkọ òun ṣe kí ni? Yóò ṣe kí ni? Yóò fẹ́ mi náà.
أو لا ينجب.
Àbí bóyá kò sì bímọ.
أو غير ذلك من الأسباب.
Àbí tó tún yàtọ̀ sírù yìí nínú tí ń ṣokùnfà kéèyàn fẹ́yàwó tó pọ̀.
فهل هذا صحيح؟
Ẹ wá ní baálé aṣọ yìí o, àtúnṣe wọn bẹ́ẹ̀ bí eléyìí darí.
فهل هذا صحيح من شريعة الإسلامية؟
Ẹ̀rí nínú ṣẹ̀ríà òfin Islam tàbẹ́mbẹ̀.
ومن شرائع قبلنا.
Àti àwọn òfin tó ṣáájú wa káwọn tó dé.
لا عيب في تعدد الزوجات.
Kò sí àléébù bí káfẹ́yàwó kó pọ̀, káfẹ́ méjì, káfẹ́ mẹ́ta, káfẹ́ mẹ́rin.
ليس في المرأة مرض.
Kì í ṣe pé bóyá torí pé obìnrin ń sáré.
ولا علة.
Kì í ṣe pé bóyá ìyàwó jẹ́ abàrùn kan, bóyá àrùn kan bẹ lára ẹ̀, àbí kíní kan ń ṣe.
ولو كانت تنجب.
Kódà bó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni ó ti kó bímọ.
لا رجاء في ذلك.
Kò sí ní tó burú bẹ́ẹ̀.
إذا كنت قادرا على الزواج.
Bọ́ ọ bá fẹ́ orí ọ̀fẹ́ fẹ́ ìyàwó fẹ́ kọ́ pọ̀, ọ̀fẹ́ kí ìyàwó rẹ̀ pọ̀.
إذا كنت قادرا على الزواج.
Tọ́ ọ bá ti lágbára àti lè Tọ́ ọ bá ti lágbára àti lè fẹ́yàwó tó pọ̀, kò sábúrú ń bẹ̀.
وعلى النفقة.
O sì lágbára, ọ̀rọ̀ àǹjẹ́ ilé, ọ̀rọ̀ aṣọ fún, ó tọ́jú àwọn ọmọ ẹ̀.
وعلى العدل.
O sì mọ̀ pé bẹ́ẹ̀ ni o lè ṣe dọ́gbadọ́gba láàrin wọn.
لقوله تعالى.
Abáyàyà ń bọ́ láti lè ṣe dọ́gbadọ́gba láàrin àwọn ìyàwó wa. Tó o bá níyàwó mẹ́ta, ẹ̀jẹ̀ méjì, ibi tá a dánwò ti dé ni pé ọ̀kan lè gbá, ó lè mọ̀ dáadáa, ọ̀kan tiẹ̀ ọba yìí pé gábàsì náà lọ́jọ́ ẹ̀kọ́ báyìí tẹ́ fi parí gbogbo tí ẹ̀ ń ṣe gábàsì náà lọ́kọ̀ yìí báyìí. Ọ̀kan ó wà wà nù wọn, ọ̀gbọ́dọ̀ tí ìfọwọ́ kan òun ẹ̀rọ ẹ̀ ṣe bẹ́ẹ̀ ti ṣe àárín ẹ̀rọ àgbẹ̀. Èwo lọ́wọ́ àfẹ́ràn? Èyí tẹ́yìn ọbẹ̀ náà lè tó tí ìfọwọ́ kan ẹ̀rọ ẹ̀ ṣe ẹ̀ dénú ni òun lọ́ọ́ fẹ́ràn. Èyí tí ṣe jáde ṣe ti ṣe tán, ṣe ti ṣe tán. Ayé tí ìdọ́dù ẹ̀ lòun ti ń ṣe ní ti ń gbìn yìí, òun lọ́wọ́ aláìkì. Ẹlẹ́kùnrin Yorùbá ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọ ń bọ́ láti wá sí déédéé. Èyí tí ń ṣe tó ń gbádùn ni kódà bóorùn ọ̀bá kan ó sì fẹ́ lọ ọ̀dọ̀ ẹ̀, ọ fẹ́ lọ ọ̀dọ̀ ẹ̀, yóò sì dáná tó dáa, yóò sì gbọ́ tó dáa. Àmọ́ tẹ̀lómi tọ̀hún ó ṣe bẹ̀ o ti fẹ́ bókèrè tó sin wọ́n tán, irú dúró lẹ́gbẹ̀ẹ́ kan ní pé àwa nìyẹn o. Èyí epo bí ọ̀gbági náà ní àmà epo ṣe sùkùkù ń gbé ẹ fọwọ́ tú akáná kẹ́ ẹ tó bu oúnjẹ. Èyí tó epo bàbá tí wàá gbé tiẹ̀ kalẹ̀ báyìí, gbogbo onúlé ta sásán gidi. Èwo láwà fẹ́ràn? Tẹ̀rí pé nǹkan dé, ọ̀nà wo la fẹ́ gbà wájú Ọlọ́run ẹ̀jẹ̀ mọ́? Ọ̀kan bẹ tó bá pè òun dáhùn bí ẹ̀mẹ́rin.
Akramakallah.
Ọ̀kan bẹ tó bá pè Àdíjà yóò dàgẹ́. Àdíjà kò ní dáhùn. Ọba pẹ̀lẹ́ kẹta náà kò ní dáhùn. Ọba pẹ̀lẹ́ kẹrin, Àdíjà èyí gbẹlẹ mọ̀dákùn ni èyí ṣe ẹ ti gbẹmí náà ní dáhùn yìí ṣe ẹ gbọ́ ni.
Ẹ lákùn kí n la tún rí gbọ́. Àfi tó jí láàárọ̀ ọwọ́ akí ọ káàárọ̀ kankan ẹ̀rọ ẹkú sí àná tọ́ ẹsẹ̀ wọn àná ọlọ́wọ́n bá sí yọ sàn ọmọ náà lọ́mọ fún wa ẹ̀rí ọwọ́ yẹn ọmọ lu òkè sí ọkọ ẹ̀ ní ṣàdúrà fún àjọba dọ́gba sí sáà ìjọba dọ́gba sí báyìí. Àmẹ́jọ Ọlọ́run bá tọ́sọ́nà kò ní wọ́rì.
Allah.
Ṣé ìtọ́sọ́nà Ọlọ́run Ọlọ́run ní máa ṣe.
Allah.
Yóò gbé lùbọ́dé náà ní ọmọ mẹ́rin ni wọ́n bí, ẹyọ kan ni wọ́n bí, tó mẹ́rin gbọ́dọ̀ pọ̀ ju ti ẹlẹ́yọ̀ kan lọ.
ẹlẹ́yọ̀ kan
Yóò jókòó wọn sì pín.
Wọn ìpín yìí déédéé.
Sáàsì mẹ́ta ìwọ kó méjì kẹyọ̀ kan fún ẹ̀rí báwọn ẹran mo gbé wálé ẹ̀dá sí mẹ́ta ìwọ kó méjì ìwọ kẹyọ̀ kan. Ẹ máa wo bọ́lọ̀ tí ń ṣe.
Allah.
Ẹ kò ní síjà síbẹ̀síbẹ̀ náà kúkú sínú òtún wà ń bẹ̀ tuntun. Alájẹ wa jókòó àmọ́ wa pín ńgbà wọn ò ní sẹ́, ńgbà wọn ò ní sẹ́, àwọn eré ibú ní baálé ilé ìgbà tán ẹran eré ibú wo ẹ bá fún mi tẹ̀ nígbà ni wọ́n ṣe mọ́ bàbọ̀ nìyẹn afáyàyà.
Liqawli ta'ala.
Gẹ́gẹ́ bí gbólóhùn Ọlọ́run ọba tọ́lá rẹ̀ ga.
Fa in khiftum alla
ta'dilu fawahida.
Gbólóhùn Ọlọ́run nìyẹn fa in khiftum alla ta'dilu
fawahidan.
Bẹ́ẹ̀ bá wá rí tẹ́ ẹ̀rú fa in khiftum báyà bá wà ń pa yín alla ta'dilu bẹ́ẹ̀ nílè ṣe déédéé ẹ̀ nílè ṣe dọ́gbadọ́gba o.
Fawahidan.
Ẹyọ kan ní ẹ fẹ́ èyí tèmi gbọ́ yé nù.
Hafizakallah.
Òun lèmi gbọ́ yé fawahida ẹyọ kan. Lálìjẹ́ nínú àlìjẹ́ ní ètò fẹ́ kàn yóò.
Masha Allah.
Àwọn àfáà mi ẹlòmíín ní mẹ́rin ó tún níbi méjì ń ta ẹ bá wà lọ wò wọ́n ẹ̀yìn là àwọn dàbí ìnáwó elépo kò tọ́jú wọn wọn ò rí nǹkan rí jẹ́ lọ kóyàwó bíi mẹ́jọ sínú ilé. Ẹ̀yin jẹ̀mọ́ Ọlọ́run bẹ́ẹ̀ bá rí pé ẹ̀dín lè ṣe déédéé láàrin wọn ẹ̀yọ̀ kan ni ẹ gbé háwọ́. Ẹlòmíì ìyàwó tó fẹ́ sí family house kò ní dọ́dọ̀ rẹ̀ ó lè mọ́ dọ́dọ̀ rẹ̀ fóṣù kan yóò mọ̀ fún oúnjẹ ránṣẹ́ ni àmọ́ èyí tó fẹ́ sí táǹkì ẹni kì í dáa òun ṣe onípèrèpèrè lòun òun ṣe ẹ yọ lọ bẹ yọ wá ibẹ̀ ni ọmọ àwọn èèyàn máa sọ fún ẹ ló èyí ṣe ọkọ rẹ ọwọ ẹ̀ ń jà ní ọkọ rẹ ti mẹ́rin láti bí ọ̀sẹ̀ méjì. La ilaha illallah Muhammadu rasulullah. Ọkọ tí ń bá ṣe báyìí yọ pàdé ìbínú Ọlọ́run.
Allah.
Fa in khiftum alla ta'dilu
fawahida.
Bẹ́ẹ̀ bá rí i pé ẹ̀rù ń bà yín bẹ́ẹ̀ ní ṣe dọ́gbadọ́gba láàrin wọn Ọlọ́run lẹ́yọ̀ kan ní ẹ fẹ́ ẹ̀yin lọ ẹ̀yin ọ̀làlẹ̀ pọ̀jù ní ọ̀dọ̀wọ́ yín tẹ́ ń gbọ́rọ̀ Ọlọ́run bẹ́ẹ̀ bá rí i pé òní lè ṣe déédéé láàrin wọn ẹ̀yọ̀ kan ní ẹ fẹ́. Bọ́ ọ bá múra tọ́ ọ bá múra tọ́ ọ bá lọ fẹ́ ìyàwó ìyàwó kò sí àgbákà bọ́ ọ bá ń rówó sí ní ọbí tọ́ nínú àti. Mo sọ fún yín yóò ní mo báwo obìnrin ti dáa tó dáa máa wó hànàhànà ni àyà mi ń bẹ nínú àyà mi bẹ́yẹn bá gùn kò tún jẹ́ èèyàn mọ́tì èkó láyé. Bó o ní ọgbọ̀n mọ́tò ọ̀tà bọ́ ọ bá ṣe àyà gùn Ọlọ́run ló sì dá àwọn àyà yẹn sí wọn láàrin rẹ̀. Obìnrin mi sì ń bẹ ìmọ̀ àlọ́bẹ mọ́jà tó lọ́bẹ̀ obìnrin mi sì ń bẹ ìmọ̀ bẹ nulẹ̀ rẹ̀ la ilaha illallah gbogbo nǹkan sì máa já sí rọrùn gbogbo nǹkan máa já sí rọrùn láti bí ọmọ wọlé ẹ́ bọ́ọ̀rọ̀ ajé àwọn òòrùn owó kò sí tọ́ ọmọ gbogbo ọmọ já sí rọrùn fún ọ. Yọ máa já sí rọrùn afáyàyà.
والنبي تزوج عدة من النساء.
Anabiwa Muhammad ẹn tí ó bá wí ẹ bá wí tiẹ̀ pọ̀. Anabi fẹ́ ń tọ́ pọ̀ níyàwó ó fẹ́ yàwó tó pọ̀.
وليس في أزواجه
Àwọn tó sì fẹ́ kìí ṣe kí báyà ẹlẹ́sẹ̀ kan, kìí ṣe báyà kò rí náà kò rí kan kan, kò sí àbàrùn mú ìyàwó ẹ̀ tó fẹ́.
وكذلك صحابة الرسول.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà làwọn sàábé ànábì Muhammad.
تزوجوا أكثر من واحدة. تزوجوا أكثر من واحدة.
Àwọn sàhábà àwọn náà fẹ́ ń tọ́ pọ̀ jẹyọ kan lọ níyàwó, ẹni ó ní méjì.
منهم من تزوج اثنتين.
Òrìjẹ́ máa túmọ̀ tó ń bá ń wí. Mí ní hún nínú àwọn sàhábà tá a wí.
من تزوج اثنتين.
Ẹni ó fẹ́ méjì bẹ́ẹ̀ nínú àwọn sàhábà.
وتزوج ثلاثة.
Ẹni ó fẹ́ mẹ́ta ń bẹ nínú àwọn sàhábà ànábì Muhammad.
وتزوج الأربعة.
Ẹni ó fẹ́ mẹ́rin ń bẹ nínú àwọn sàhábà ànábì Muhammad.
والزواج في مصالح.
Ẹ wá rí ìfẹ́yàwó táwọn ń wí yìí o, àtúnṣe ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o.
في عدة، في عفة الفرج.
Kí là ń gbé ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọ sọ abẹ́ rẹ̀, abẹ́ rẹ̀ ọ sọ lẹ́yìn ọkọ rẹ̀ mọ́jẹ́lú mi ò ti bẹ̀ mọ́. Àwọn èyí tó ṣe sẹ́yìn tọ́ba yìí pé wọn ò bá wọ̀ nílé, àwọn èyí tó ṣe sẹ́yìn ó tẹ̀sùn bá ẹ̀ máa túbá pé Ọlọ́run gbogbo tí mo ṣe sẹ́yìn yá fi mí fún àdé Muhammad. Máa túbá, máa túbá gbogbo tó ṣe sẹ́yìn.
وعفة النظر.
Máa sọ à ń kọ báyìí bá fẹ́yàwó tọ́pọ̀ ni ẹ yóò kó mi àwọn wò hàràhàrà kí bàbá rẹ nìkan tó ṣe gàgì, ìwọ náà ní gáàgì ní ọkàn kájú kúrò lára ẹni. Bọ́ ọ̀rẹ́ nìkan tó lọ́wọ́ mú mọ́tà mẹ́rin tó pé ọlọ́tàn òpó ná òpó ná mẹ́ta wájú ètí ìlọ́tàn, ìwọ náà wàá rú ẹ ọlọ́ nírú ẹ lé o ní wò láwò yín lọ́rùn. Bọ́ ọ̀rẹ́ nìkan tí ń rìn tí gbogbo ẹ̀mí, ìwọ náà wàá rú ẹ ọ̀fẹ́ o ní máa wò káàkiri wọn gbé àwọn alájí ẹ wá jókòó mbẹ ní gbogbo òdi ó ń díje lọ wọn máa wò ayé wọn wò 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 ha ńgbà tó onírú ẹ lé òní kò sí tí ọkọ̀ pẹ̀lú ẹ.
وفيه كثرة النسل.
Kábẹ́yàwó kọ́pọ̀ ni inú títún máa mú lọ́wọ́, ọmọ pọ̀, ọmọ ọmọ pọ̀.
وفيه إحسان للنساء.
Kábẹ́yàwó kọ́mọ jẹ́ mẹ́ta àbí mẹ́rin, oore ń bẹ ń bẹ fáwọn obìnrin náà.
حتى نساء فيه إحسان إليهن.
Títí táwọn obìnrin mọ̀ pé bẹ́ẹ̀ ni ká báwọn bá pọ̀ ní oore ń bẹ ń bẹ.
فإن وجود النساء
Ẹ wá rí kóbìnrin ọmọ abẹ.
ليس لهن أزواج.
Á ní ọjáde ẹni tí ọba tó gbé á ní ọmọ bọ̀ wá. Wọ́n tó ti wọ́ sí dáadáa tó wọ̀ kọ́ báyìí ó ṣe bí làbí kíní kó tó wàrà wá ń tó.
فإن وجود النساء
Ẹ wá rí kí obìnrin ọmọ abẹ.
ليس لهن أزواج.
Kọ́mọ̀ wá sí ọkọ fún wọn.
هذا من المصائب.
Kóbìnrin ọmọ abẹ kọ́mọ̀ lọ́kọ ni kọ́mọ̀ rọ̀kọ bẹ́ à fìtínà ń bẹ ń bẹ o.
وفيه خطر.
Ewu sì ń bẹ ń bẹ.
من أنكر تعدد في الإسلام.
Gbogbo ẹni tó bá wá kọ káfẹ́yàwó tó pọ̀ nínú Islam.
فقد شابه اليهود.
Ó ń tọ̀ ó ti kọ́ sí àwọn Yahudi.
أو اقتدى بهم في أخلاقهم.
Àbí ó ti kọ́ sí wọn pẹ̀lú ìwà wọn.
وأما شريعة الإسلامية.
Àmọ́ òfin ti Islam tá à ń ṣe.
جاءت إلينا بالتعدد.
A ó dé wá bá wa pẹ̀lú káfẹ́yàwó tó pọ̀.
الذين قبلنا من المسلمين.
Àwọn tó ti ṣáájú èmi àtiwọ́ tí wọ́n ti lọ, tí wọ́n ti ṣáájú wa lọ́dún àwọn mùsùlùmí.
والأنبياء.
Àtàwọn ànábì Ọlọ́run tí wọ́n ti ṣáájú.
فإن تعديدهم
Ìfẹ́yàwó púpọ̀ tiwọn.
أكثر من واحدة.
Ìfẹ́yàwó tiwọn ọ̀pọ̀ ọjà ọ̀kan lọ.
كان نبي الله داود
Ẹ wà Nábì Dáúdà.
تزوج ب100 امرأة.
Anabi Dáúdà, Anabi Dáúdà, ìyàwó mélòó la Anabi Dáúdà ní? 100 ni. Míyàtí 100 ló ní. Anabi Dáúdà ló ní.
وتزوج سليمان.
Anabi Suleiman ọmọ Dáúdà.
99.
Bàbá rẹ̀ Dáúdà òun ní 100. Afẹ́lẹ́gẹ́ 100 la Anabi Dáúdà ní. Anabi Suleiman tí wọ́n ń jọmọ òun wá ní 99.
وفي
Ọ̀wárí ọwá dásàjọ kan, Anabi Suleiman ní lóru yìí majuma gbogbo àwọn 99 ni mo sùn tì wọ́n. Ó ṣe àmọ́ kọ̀ wá fi ó ní ẹ wò ó ní bàbá ọ̀làjì àgbà ọlọ́ba akẹ́wọ̀n wọn ló ní ń sùn ń kárí gbogbo wọn kílẹ̀ ò tó mọ́ wọn ó sì lóyún. Bàbá ní kọ̀ wá fi insha Allah ọkàrí wọn lóòótọ́ tọ̀rọ̀ ọlágbá ọlágbá bẹ́ẹ̀ bá sẹ̀ méjì ní ẹ láàárọ̀ ẹ ṣáà ara kalẹ̀ ni. Bẹ́ẹ̀ bá tẹ múra gan tẹ́ kéńgbà náà ẹ ti lu àwọn àgbo kan tẹ bá lọ́dọ̀ àwọn bàbá kínní obìnrin bàbá ti gbẹ́ ti ṣe obìnrin ọmọ pé ẹ má kú tèmi lérí o. Ànábì Dáúdà, Ànábì Sùlẹ́mánà ọwọ́ akárí 99, àmọ́ kò fi ọwọ́ ní wọ́n sì lóyún, àmọ́ kò fi insha Allah sí. Ẹyọ kan péré tó lóyún nù wọn, òun ló bí Sàfíyù. Nígbà tí ó bí wọn máa ka bí ẹni ní kò léegun kankan lára. Òun ni wọ́n máa dàlẹ́, òun ni wọ́n máa ń pè ní ifá. Ẹ bá dàlẹ́ báyìí, òun ló tún dà sí pé nígbà wọ́n jù ú lẹ̀ báyìí, wọ́n ní ànábìdà kò lè tí ì kọjá àyà yìí, àrójú ẹsẹ̀ mọ́, àrójú ẹsẹ̀ ẹ̀sìn mọ́. Ó sì mọ nǹkan lóòótọ́. Ànábì sì ní lóòótọ́, ànábì sì ní wọ́n báyìí. Àwọn tó ń bọ́ bẹ́ẹ̀ wọ́n ní. Ẹ̀yin àtàbàlà wọ́n ń wò yìí, ẹ̀yin àtàbàlà sì kọ́, ànábì ní wò wọ́n báyìí.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n sá pamọ́ síbẹ̀. Ẹ̀yin àtàbàlà wọ́n tún ká, wọ́n tún ká, wọ́n tún sọ lẹ́ gbọ̀rọ̀rọ̀ àyìnà Muhammad. Wọ́n là nábì lẹ̀ ń wò yìí ní wò yìí. Ẹlẹ́kẹta báyìí dé, wọ́n sọ eré ẹ̀ka lẹ̀ ẹyọ kan tó bí bọ́ọ̀bà ṣe kan. Wala taqulanna li shay'in inni fa'ilun dhalika gadan illa an yasha Allahu. Washkur rabbaka idha nasita wa qul asa an yahdiyani rabbi li aqraba mina
rashada.
Wala taqulanna li shay'in.
Má máa sọ nǹkan, má máa sọ fún nǹkan kan pé.
Inni fa'ilun zalika gadan.
Èmi mo ṣe nǹkan báyìí lọ́la.
Illa an yasha Allah.
Mo fẹ́ lò lẹ́nu ni. Alhaji Razak, hello. Baba káyìí la kan máa yọjú sí insha Allah. Fi insha Allah sí. Bọ́lọ̀ ń bá fẹ́. Àfi insha Allah sí fún Suleimana ló bí ẹyọ kan tó lóyún nínú àwọn 99 ọ̀nà tó bí nù. Afáyàyà.
Wa fi riwayatin ukhra.
Àmọ́ nínú àwọn ẹ̀gbà wa mi.
Kila sab'ina.
Wọ́n ní 99 kọ́ ni Suleimana ní o, sàbùràyìnà 70, 70 ìyàwó ni o.
Wa amma ta'addudi zawjati.
Àmọ́ ká fẹ́ yàwó kọ́pọ̀.
Kana fi tawrati aktharu.
Ń bẹ nínú àtàwọ́rá tó pọ̀ pé ẹ fẹ́ yàwó tó pọ̀, ń bẹ nínú àtàwọ́rá.
Wa amma fi dini.
Àtàwọ́rá àtàlà fún ní àtàwọ́rá. Làbí wọn pé ìbáṣẹ́ bá kú láyé àbábá Muhammadu, àbábá Muhammadu. Ọ̀kẹ́ mẹ́fà lẹ́gbàájò àwọn bá kan láyé mọ́. Tàwúrẹ́tà ti Musa, Injila ti Isa, Sàbúrọ̀tù Dáúdà, Al-Qur'ani Ńlá.
Ìbá ṣe pàkúláyé àbábá Muhammadu.
Àbábá.
Àbábá Muhammada. 600 lẹ́gbàájò àwọn bá láyé máa. Tàwọ́rẹ́tà tí Musa, Ìnjílà tí Ìsá, Sábúrà tó Dáúdà,
Al-Qur'ani fúnṣẹ́lá.
Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àbá gbogbo wọn.
La.
Ẹ dákun, ẹ jẹ́ á máa kírun, ẹ jẹ́ á tọ́jú ìyá, ẹ jẹ́ á tọ́jú bàbá, ẹ jẹ́ á ṣe dáadáa láàrin ara wa, ẹ má jẹ́ á sọ̀rọ̀ ara wa lẹ́yìn, ẹ má jẹ́ á bàtà ara wa jẹ́, ẹ jẹ́ á máa ran ara wa lọ́wọ́. Ìwọ tó bá rí jẹ fẹ́ni tí ò rí jẹ, ìwọ tó ẹ dákun, ìwọ tó bá rà sọ̀wọ́ fẹ́ni tí ò rí wọ̀, bọ́ báyìí ti fún tán, má ṣe rè gún o, kọ́ máa bá sí ara rẹ jẹ́. Gbogbo bó ti wù ká sọ náà tó láyé, òun tó òun àfa ó ti gbé fáwọn dàkí náà aṣọ tí wọ́n rí wọn ò lè mọ́, wọ́n ṣe gàngà oníjọ́ ìyàwó lé ìjọ wòlí mọ́, òun náà jókòó lórí iṣẹ́ àwọn wájú mi. Ọ̀wá ń bọ̀ yẹn sàrìn sáwá ní a àdìsá a aṣọ yìí mọ̀ yìí ọ̀sán aṣọ tí mo fún ọ náà ní láìla o ti ba ṣe o ba ṣe jẹ́. A liman máa wọlé bọ̀, liman máa bọ̀, máa bọ̀, ọba dua.
Masha Allah.
Liman máa bọ̀, òun lọ́ra mínírààsì tá a mú gbẹ̀yìn ní àyín.
Allahu akbar.
Dìde kí wọ́n rí ọ, ẹgbẹ́ ọ̀run tóbi.
Allahu akbar.
Ẹ wo, graduate ni o, àmọ́ àgbẹ̀ ni.
Allahu akbar.
Àgbẹ̀, iṣẹ́ oko ní í ṣe. Òun lọ́ra mínírààsì tẹ́ ẹ mú gbẹ̀yìn ní.
Allahu akbar. Ó sì kárí.
Ó sì kárí everybody.
Gbogbo àwọn
Mo jíṣẹ́ o, ọmọ àgbẹ̀ àbá àbá náwó.
Bàbá jíṣẹ́ o, ẹlòmíì mú méjì lọlé.
Torí òfin mi ń tèmi, alhamdulilayi. Tó ẹ̀ ń jẹ́ wá àwa bá gbogbo wọn àbádáwúdà àtúnṣe kan tá a bá ní bá ń tó mo ti tó lọ lẹ́ẹ̀kan ní tá a bá ṣe dáadáa síra wa, tá a kírun wa bọ́lọ̀ ti fẹ́, tá a gbàwẹ̀ wa bọ́lọ̀ ti fẹ́. Ẹ̀yin kan tẹ́ ẹ sì máa kírun kí kúkì, ẹ tètè mọ bẹ́ẹ̀ ti kírun yín láyé, ẹ má jẹ irun pọ̀. Nígbà tó dà ní ẹgbẹ́ nàwó ètò fọdà sọ̀rọ̀ àti sọ̀bọ̀ iqtida'an bil imam lillahi ta'ala. Mo dà níyàn iqtida'an bil imam láti kọ́ ṣe ìmáàmù tí mo wà lẹ́yìn ẹ̀. Allahu akbar. Ó tọ̀, bọ́bá wù ọ́ kò sí báyìí, bọ́bá wù ọ́ ọ̀dà alẹ́.
Ọ̀dà alẹ́.
Ìmáàmù mẹ́rin náà là ń tẹ̀lé: Maliki, Hanbali, Shafi'i,
Anafi.
Èyí tó bá wù ọ́ tẹ̀lé nínú wọn, kò sí ìtò sínú nínú wọn. Àmọ́ eríṣiríṣi kábàrà làwọn arí nísìn, àkábàrà wèrè torí mo lẹ ti rí èmi níjọ́ tí mo mọ̀lá jẹ́ àgbà, mo rí bàbá lágége, mo sì rí bàbá lágbàjì.
Akramakallah.
Mo rí bàbá ọmọ híyà, wọ́n kírun lọ́dọ̀ àwọn alájà àgbà níjọ́ tá wa fi súnmùrà lélẹ̀.
Akramakallah.
Ọlọ́run mọ iye àfa àti mo rí ba kátó wá pé èyí tí mo sìn, èmi ò rí kan tó ṣe báyìí. Kọ́dà ń bẹ́ẹ̀ náà àjẹmọ́ kan ti ń kírun lọ́dọ̀ wa ní ìlú.
Láì sí traffic.
Ẹlòmíì bẹ́ẹ̀ kírun ní òkè bá ti àtàn òkè tó àtàn ní Allah akbar. Kábàrà di mélòó? Ó di méjì. Ó tún dé. Allah akbar. Kábàrà di mélòó?
Ó di mẹ́ta.
Àà.
Ẹlòmíì tó ń ṣe lérí.
Ẹlòmíì tó wá ń ṣe lórí ìjòkó. Àwọn ọmọ kéékèèké sì ń bá wa kírun, ẹ má sì wọn lọ́nà. Omi ní ìsìnbí ọba dúró bí ti ń dúró ni nínú mọ́sálásí, èmi máa tún wọn sí ni ní ìjà ọwọ́ rẹ̀ ní wàá sí báyìí.
Wọ́n kò di ọwọ́.
Ẹnu àti báyìí. Ẹlòmíì ti gbà tó fẹ́ bá láńlọ́ọ̀dù ẹ̀jà nígbà táwọn ọlọ́jà tí wọ́n ya bèrè mọ́ láńlọ́ọ̀dù ẹ̀ lọ́wọ́ àti báyìí lérí irun nù fa sọ́wọ́ àná Ọlọ́run ni. Ẹ dákun, ẹ wò gẹ́ ẹ lóhun tó òun kírun ni tọ́ǹbẹ̀ wájú Ọlọ́run ọwá dúró báyìí. Bọ́ báyìí náà ni wọ́n ti ṣe náà ni kò jù báyìí lọ. Gbogbo oníbàyìí wọn ti di nǹkan mi, ò ti di wèrè, ó ti kú òlójú ọ̀nà, ó ti sọnù, ó ṣe báyìí ni wọ́n ti ṣe ni.
Ń sin lọ́hùn.
Kábàrà àkọ́kọ́, takbiratul ihram, kábàrà tá a fi wọ̀ ọ̀run pé Allahu akbar.
Wájibu.
Ọ̀ràn yẹn nìyẹn tó ti wà tẹ́lẹ̀ kọ́dà yìí di sẹ́méje ni kẹ́sìkò tó a sọ pé nígbà tá a ti ta kọ́kọ́ pé Allah, tí mamu ti ní Allahu akbar, àwa náà Allahu akbar, ọ̀parí wàláyé méjèèjì lẹ́nu méjì kábàrà Allahu akbar, Allahu wèrè ni ọ́. Ẹyọ kan òun náà ní tá a fẹ́ tá a ní ìdì. Ah, Níjọ wọn ti wá ń ké yìí, ẹlòmíì mọ ìyá ìyàkúyà bí ọba tó kírun lásìkò ọ̀la níjọ́ náà ni Allahu agidi tí ó sì nílà Allahu akbar, Allah akbar, Allah yọ máa sọ bọ́yá ìlú Ọlọ́run tí ń kí fún ni bọ́ba ní bọ́yá ọ̀nà ebí Ọlọ́run ti sọ fún ànábì pé báyìí ní ẹ̀kí.
Allah.
Bóyì tí ní akí náà là ń sọ fún yìí yóò dáa fún ọjà rẹ lóòótọ́ ni eríṣiríṣi là ń rí lérí irun. Ọmọbìnrin kan wàlíyà Ọlọ́run ni.
Allah.
Àtàǹpàkò rẹ̀ ń jẹrà. Wọ́n wá sọ fún dókítà, wa sọ fọ́kọ ẹ̀ pé a láti gé. Ó ní tẹ́ ẹ bá fẹ́ gé, obìnrin níbà, ó ní tẹ́ ẹ bá fẹ́ gé, ẹ jẹ́ kí n wà lórí irun. Tí n bá bẹ lórí irun yẹn, rántí kankan máa wà wájú Ọlọ́run.
Allahu akbar.
Ẹ̀ ń jẹ̀mọ́ nígbà tí wọ́n gé ń bẹ lórí irun ni tí wọ́n fi gé kọ́dà kọ́ mọ́ kankan, tí wọ́n fi ń bandage ẹ̀, tí wọ́n fi ń ṣe gbogbo ẹ̀. Àwọn ni wọ́n wà lìjẹ́ náà sóde.
Allah.
Ọ mọ tiwa búrẹ́dì wọ́n gbé kalẹ̀ báyìí, tọ̀hún dé ń pé àmọ́ èyí tí wọ́n ń tà ní 250 nísìnyí. Ìyá ń bẹ lórí ìrùbá. Àmín. Ọlọ́run ní ìní gbà ẹ̀jẹ̀ àgbàdua. Ẹ dákun, ìbáṣe pàkú láàyè o.
Ababa Muhammadu, Ababa Muhammada, ọ̀kẹ́ mẹ́fà lẹ́gbàjì, àwọn bá kàlàyé máa. Tàwùrẹ́tà ti Musa, Injila ti Isa, Sábúrà tó Dáúdà, Al-Qur'ani Mùsẹ̀lá.
Ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí.
Inshallah.